Lè ṣe é ṣe. Olúwa ti bá wa ṣe.
Daddy, we thank you for day 18 tonight.
Àdúpẹ́. Gbogbo ọmọ Ọlọ́run, ẹ
Begin to share that video as you are joining me tonight. God bless you in the name of Jesus.
Ògo ńlá forúkọ rẹ̀. Kí ló ń gbénú rẹ̀ tí òfin ayọ̀ ìgbàlà o?
Olúwa ló gbé mi.
Kí ló gbénú rẹ̀ tí òfin ayọ̀ ìṣẹ́gun?
Olúwa ló gbé mi.
Kí ni Jésù ṣe? Ó ń gbénú mi. Ó ń gbénú rẹ̀.
God bless you, sir, my mentor,
Ó ń gbénú gbogbo wa o.
My prophet, Prophet Adesiji, God bless you, sir, for joining me this
Jésù ni bàbá mi, Ọlọ́run jẹ́ grandfather.
God bless David Alade. Mummy Fáṣàkẹ́ Olúwatóyìn, God bless for joining me tonight.
Ẹ̀mí Ìrẹ́ jẹ́ olùtùnú mi. Gbogbo ayé, èmi jẹ́ tOlúwa, èmi yóò máa ṣàkọ títí ayérayé. Ṣẹ́gun.
Mo ti di aṣẹ́gun.
Daddy Fẹ́mi Emmanuel.
Mo ti di aṣẹ́gun.
Nínú Olúwa.
Èmi dá ṣẹ́gun. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun.
Orí mi sókè, Jésù àádé pé orí Ẹ́sítérì tó gbé sókè ló dáyà ọba. Ṣé tèmi fún mi, gbé orí mi sókè.
Mo ti di aṣẹ́gun.
Èmi ti di aṣẹ́gun ní tèmi.
Mo ti di aṣẹ́gun.
Nínú ta ni?
Nínú Olúwa èmi dá ṣẹ́gun. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun.
Dalebo sika poli maskata yeliabo.
Ọ̀tá tó rí ẹ tó dáná oró. Ìràwọ̀ rẹ̀ lórí òótọ́ gbé ládùúgbò ròdò. Wo ẹni Ọlọ́run ò pa kò sọ́ba tó lè pa.
Begin to worship God tonight. Begin to pray.
Mo ti ṣẹ́gun o, tẹ̀mí tara rẹ̀ sọ pé
Let's praise God. Let's praise Him. Before we go to the program proper tonight.
Tó bá nígboyà, mo fẹ́ kó sọ bẹ́ẹ̀.
Mo ti di aṣẹ́gun.
Nínú ta ni?
Nínú Olúwa èmi dá ṣẹ́gun. Ọ̀tá ò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun.
Mo ti di aṣẹ́gun ní tèmi. Ogun ò tún jà mí mọ́ látòní lọ. Begin to prophesy to your life. Mo di aṣẹ́gun. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun. Mo dá ṣẹ́gun lónìí.
Mo ti di aṣẹ́gun.
Èmi ti di aṣẹ́gun.
Di aṣẹ́gun. Nínú Olúwa èmi dá ṣẹ́gun. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun.
ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o.
Ọlá ló wọ̀ láṣọ, ògo ló fi bàbá ọ̀run. Ipa ẹsẹ̀ rẹ̀ omi hàn lórí àpáta.
Thank you, Jesus, tonight.
Ẹṣin rẹ̀
Aláyọ̀ Ọlọ́run á gbé yín ga.
lórí àwọn òkú o. Ọlọ́lá ńlá, kí ni yóò wá ṣe mí tí n ó jókòó tí n ò ní lè júbà ọba ee?
Ọ̀run Òun ayé kún fún ògo rẹ̀.
Òun ayé. Ọ̀run òun ayé.
Òun ayé kún fún ògo rẹ̀.
Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀.
Ẹgbẹgbẹ̀rún Àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o?
Gbogbo èémí inú mi.
A fẹ́ wọnú àdúrà báyìí.
Yìnyín yàtọ̀.
We thank God for what He has been doing since day one to day 18. The Lord who has been giving us the strength to fast, the strength to wait on Him. We give you the glory, we give you the honor for what He has been doing.
Oore ọ̀fẹ́.
For answer prayer, for testimony that has been rolling in.
Báyé mi dá májẹ̀mú láti inú ọlẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ yè ó sì ṣe. Ọba tí kì í dalẹ̀.
Kábẹ́rẹ́ ní alimo santa yeba.
Ni wọ́n máa fi jù.
Koriaba si keriaba.
Òun ayé.
Ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀.
Àwọn ìràwọ̀.
Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o?
Bìlà bá ń gbani, ẹ jẹ́ ká máa rọ́.
Hallelujah. We bless God for Lady Evangelist Tope Alabi tonight, for bringing us into the presence of God tonight, for the worship and praise song. We thank God. We thank God tonight. Let's pray before we go ahead. Father, we thank you tonight for bringing us into the 18 in this 40 days journey. Lord, we give you praise, we give you glory. Be thou magnified in the name of Jesus. Daddy, we pray tonight that you will touch every soul, you will touch every life. We deliver us from every arrows and shackles of the devil in the mighty name of Jesus. That everyone that will be watching us tonight, that are going to be connected together, will be blessed in the name of Jesus. And those who are going to be watching this program after this, after the program, they shall be blessed as well. The same power that is present here shall be present to heal, to deliver, to set free anywhere they watch this program in the name of Jesus. I pray in the mighty name of Jesus. Thank you for answer prayers. In Jesus' name we pray. Amen. We thank God for tonight. A yìn lálẹ́ yìí Ọlọ́run wa tó ń gbọ́ àdúrà. Ọlọ́run tí gbogbo ipá àtagbára ń bẹ ní ọwọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, a mọ̀ pé Ọlọ́run máa ń fún wa ní sáàmù kọ̀ọ̀kan lójoojúmọ́. Nínú ẹ̀ la sì máa mú àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run tá a máa gbọ́. Mo ti ẹ̀ gbé sórí Facebook lẹ́ni pé ẹni tó bá mọ sáàmù tó dára jù tá a lè lò fún ọ̀rọ̀ tó lọ́run fún wa lálẹ́ yìí, òun náà ni pé bíborí ọfà àti ìdojúkọ Sátánì. It's a victory over attacks and evil arrows. Victory over attacks and evil arrows. Ìṣẹ́gun lórí ìdojúkọ àti ọfà òkùnkùn. Alẹ́ yìí, ọ̀run máa fún ọ ní ìṣẹ́gun lórí gbogbo ìdojúkọ àti ọfà òkùnkùn èyí tá a ti ta sí ọ. Mo fẹ́ kó o gbáradì wá bí tó dáa jókòó sí. Try láti share fídíò yẹn pé àwọn ọ̀rẹ́ àti ọmọ àti aládùúgbò láti wọ́pọ̀ pẹ̀lú ẹ lórúkọ ti Jésù. Ọlọ́run máa dá ọ láre. And the Lord will justify you and set you free tonight. It's a night of deliverance. It's a deliverance night. And we really want to pray some prayers, and God will help us in Jesus' name. Let us go to that Psalm 91. Psalm 91. We are going to read 91. You can read it in your own language, as I always say. So I love reading it in Yoruba, and God bless you in Jesus' name. Ẹni tó jókòó ní ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi ó wí fún Ọlọ́run mi pé, Olúwa mi pé, ìwọ li ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹ́kùn àwọn payapaya àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi Ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ̀. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lé òkùnkùn, tàbí fún ìparun tí ń run ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárùn ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni ìwọ máa fi rí tí ó fi máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ Olúwa lè ṣe ààbò mi, ìwọ ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé rẹ. Torí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ gbogbo. Wọn ó gbé ọ sókè lé ọwọ́ wọn kí ìwọ kó bá fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ìwọ kì yóò ìwọ kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀, ẹgbọ́rọ̀ kìnìún àti ejò ńlá ni ìwọ fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀. Torí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi, torí náà lí èmi ó ṣe gbà á. Èmi ó gbé e lékè, torí tí ó mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Èmi ó sì pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú, èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn lé èmi ó fi tẹ́ lọ́rùn, èmi ó sì fi ìgbàlà mi hàn án. Àmín. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Shout hallelujah. Lálẹ́ yìí, mo fẹ́ kí a lọ sínú àdúrà tó ní agbára gbẹgbẹ. Búburú kan kì ó ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùn kárùn kì ó súnmọ́ ilé rẹ. Mo gbàdúrà fún tó wà yìí, gbogbo ibi tó kù sínú ọdún yìí kó parí kò ní jẹ́ ìpín rẹ. Every evil that remain in this year will not be your portion. No evil shall befall you and you and your family in the mighty name of Jesus. Ibi tá a lọ ni pé ó ní ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lé ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri òkùnkùn, tàbí fún ìparun tí ń run ní ọ̀sán gan. Ọfà ń fò kiri, àjàkálẹ̀ àrùn, ìparun wà káàkiri, ìdojúkọ wà káàkiri, ṣùgbọ́n lónìí ọ̀run máa fún wa ní ìṣẹ́gun lórí gbogbo ọfà òkùnkùn èyí tí ń fò kiri ní ọ̀sán àti ní òru, gbogbo àjàkálẹ̀ àrùn, gbogbo wàhálà àti ìdojúkọ òkùnkùn. Lálẹ́ yìí, ọ̀run máa fún wa ní ìṣẹ́gun lórí rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàdúrà pé ìwọ àti ilé rẹ, ìwọ àtọmọ, àtaya, àtọkọ, ẹ máa ní ìṣẹ́gun lórí gbogbo ọfà òkùnkùn àti ìdojúkọ Sátánì ní orúkọ Jésù Kristi. Lálẹ́ yìí, mo fẹ́ kó gbàdúrà, wàá pariwo, wàá gbàdúrà yìí. Mo fẹ́ kí gbogbo èèyàn gbàdúrà yìí, wàá pariwo: Àwámárìdí, rìn nínú ayé mi lálẹ́ yìí. Àwámárìdí o, rìn nínú ayé mi lónìí. Unsearchable God, move in my life this evening. Ìwọ ni àwámárìdí, ó yá, rìn nínú ayé mi lálẹ́ yìí. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Àwámárìdí, rìn nínú ayé mi lálẹ́ yìí. Unsearchable God, walk in my life tonight. Unsearchable God, I want to see you working. I want to see you working in my life tonight. Unsearchable God, walk in my life tonight in the name of Jesus. I want to see your presence. I want to feel your presence in my life tonight in the mighty name of Jesus. Àwámárìdí o, rìn nínú ayé mi lálẹ́ yìí ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. In Jesus' name we pray. Amen. Gbogbo ènìyàn gbàdúrà yìí. Gbogbo ènìyàn ẹ gbàdúrà yìí, wá pariwo: Ọlọ́run, jẹ́ kí ọfà ìrákòrò jáde lára mi lálẹ́ yìí pẹ̀lú iná. Ọfà ìrákòrò, ah, ọfà tó mú kí ayé mi máa rákòrò, jáde láyé mi lálẹ́ yìí pẹ̀lú iná. Every arrow of slow progress, backfire in my life tonight. Every arrow of slow movement, come out of my life tonight in the name of Jesus. Gbogbo ọfà ìrákòrò láyé mi lálẹ́ yìí, ó yá, jáde. Mo fẹ́ kí gbogbo èèyàn gbàdúrà yẹn o. Mo fẹ́ kó o múra sí gbàdúrà yẹn. Olúwa sọ fún mi pé ọfà yìí ó ti bà àwọn kan, ohun tá a pè ní ọfà ìrákòrò, pé ayé wọn rákòrò, ìtẹ̀síwájú wọn dàbí ìgbà tí ìgbín bá rìn. Ẹ̀yin náà wò ó, tí ìgbín àti màlúù àbí eku bá sáré, ẹ̀wẹ̀ tí ó sáré jù. Ẹ pariwo: Ọfà ìrákòrò lálẹ́ yìí, bá iná jáde ní àgọ́ ara mi lónìí. Every arrow of slow progress, backfire in my life tonight. Open your mouth and pray. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù.
Gbogbo ọfà ìrákòrò, mo pàṣẹ ní orúkọ Jésù, nínú ayé mi lálẹ́ yìí, ó yá, máa jáde. Ìwọ ọfà ìrákòrò, ní orúkọ ti Jésù, lára lálẹ́ yìí, máa jáde pẹ̀lú iná, jáde pẹ̀lú iná. Gbogbo ọfà ìrákòrò, ọfà tó mú kí ayé mi máa rákòrò, ọfà tó mú kí iṣẹ́ mi máa rákòrò, ọfà tó mú kí ìpè mi máa rákòrò, ọfà tó mú kí ayé mi máa rákòrò, ọfà tó àlàyé èyí tá a ti ta lù mí, ọfà tí mo jogún bá ní àbí tó gbà àbí tó lù mí ní ojú oorun ní ojú ọ̀la ni mú kí ayé mi máa rákòrò, ní orúkọ ti Jésù, lálẹ́ yìí, ó yá, máa jáde. A fẹ́ gbàdúrà nípa ọfà lálẹ́ yìí. Every evil arrow that the enemy have shot at me, that is making my progress to be slow, that is making my movement to be slow in life, that is making me to be slow in life, in achieving good things or in getting things done. Ọfà tó mú kí nǹkan máa falẹ̀ nínú ayé mi, ọfà ìrákòrò lára mi lálẹ́ yìí, ó yá, máa jáde, máa jáde ní orúkọ ti Jésù, máa jáde ní orúkọ ti Jésù, máa jáde báyìí. In Jesus' name we pray, amen. Raiboko sitayaba saida. In Jesus' name we pray, amen. Ẹ pariwo, gbogbo ènìyàn. Ọfà mujẹmujẹ, kí ló ṣe ní àgọ́ ara mi? Ó bá iná jáde. Ọfà mujẹmujẹ, kí ló ń ṣe ní àgọ́ ara mi? Ó yá, bá iná jáde lẹ́yìn. Every arrow that suck blood, arrow that is sucking my blood, what are you doing in my life? Backfire by fire, backfire by fire, backfire by fire. Ẹ̀yin ọfà mujẹmujẹ ní àgọ́ ara mi, kí ló ń ṣe? Ó yá, bá iná jáde. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Ọfà mujẹmujẹ, ọfà tó mú ẹ̀jẹ̀ mi. Ah, ìwọ tó ní àìsàn kan látó ó dédé ń gbẹ, ó kàn ń gbẹ, ó ń gbẹ ẹ̀jẹ̀, ó ń gbẹ ẹ̀jẹ̀ láì mọ̀dí, ẹ̀jẹ̀ á tún gbẹ bẹ́ẹ̀. Ọfà mujẹmujẹ, kí ló ń ṣe ní àgọ́ ara mi lálẹ́ yìí? Ó yá, bá iná jáde, bá iná jáde, jáde pẹ̀lú iná, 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 jáde pẹ̀lú iná. Ọfà mujẹmujẹ, rabakositaria, ọfà mujẹmujẹ, kí ló ń ṣe inú ayé mi? Ó yá, máa jáde pẹ̀lú iná. Every arrow that is sucking my blood, that is sucking my glory, sucking my blood, what are you doing in my body? Go out by fire, go out by fire, go out by fire. Ọfà mujẹmujẹ, kí ló ń ṣe ní àgọ́ ara mi? Ó yá, bá iná jáde. Ọfà tó mú ẹ̀jẹ̀ mi, ọfà tó mú ẹ̀jẹ̀ ọmọ, ọfà àìsàn náà ń pè bẹ́ẹ̀, ọfà àìsàn náà ń pè bẹ́ẹ̀, ọfà àìsàn tí wọ́n diagnose wọn ò rí, ọfà àìsàn tí wọ́n diagnose wọn ò rí. Every evil arrow that is sucking my blood, ó kàn déédéé ń gbẹ. Olúwa ní ó kàn déédéé ń gbẹ, ó mọ̀ díẹ̀, ó kàn ń rù láì gbàwẹ̀, ó mọ ìdí ẹ̀. Ọfà mọ̀jẹ̀mọ̀jẹ̀ ní àgọ́ ara, máa jáde ní orúkọ Jésù. In Jesus' name we pray, amen. Amen. In Jesus' name. The Lord said I should tell somebody watching me right now, from wherever you are watching me from, Lord said, those who gather to laugh at you shall gather to laugh with you. Before the end of these 40 days, that those who gather to laugh at you, they shall gather to laugh with you in the name of Jesus. Because the Lord shall do something great in your life that will cause them to gather to celebrate with you. If you are the one, shout amen. If you are the one, shout amen. In Jesus' name we pray. Amen. Ẹ jẹ́ kọrin yìí. Àwàdà kọ́, Ọlọ́run mi ṣì ń bẹ láàyè o. Àwàdà kọ́, Ọlọ́run mi ṣì ń bẹ láàyè. Èmi confirm pọ́lọ́run bàbá lọ́lá ń bẹ níbi gbogbo. Àwàdà kọ́ o, àwàdà kọ́, Ọlọ́run mi ṣì ń bẹ láàyè. Àwàdà kọ́, Ọlọ́run mi ṣì ń bẹ láàyè. Èmi confirm pọ́lọ́run bàbá lọ́lá ń bẹ níbi gbogbo. Májẹ̀mú ìgbàanì tó bá bàbá lọ́lá dá. Májẹ̀mú ìgbàanì tó bá Àkàndé ṣiṣẹ́. Májẹ̀mú ìgbàanì fi gbé mi dìde o kíákíá. Májẹ̀mú ìgbàanì tó bá bàbá lọ́lá dá. Májẹ̀mú ìgbàanì àmúṣe lára mi. Ó yá, bá iná jáde lálẹ́ yìí. Every arrow that didn't allow me to prosper. Ọfà tí kì í jẹ́ kéèyàn dá nǹkan rere ṣe. Ó ní ẹ kọ̀wé rẹ̀ pé ọkùnrin yìí kì yóò ríre ní ọjọ́ ayé. Ẹ kọ̀wé rẹ̀ pé yóò jẹ́ aláìlọ́mọ títí ayé rẹ̀. Ta ló sọ̀rọ̀ òdì sí ayé rẹ̀?
Ìwé wo náà ti kọ́ nípa tirẹ̀? Ọfà wo ló bà ọ́ tó lóò ní ṣe ráyé? Every arrow that the enemy has shot at you, that they say you will not prosper in life, that they say you will not make it in life, I command the arrow to backfire now. Ríaka posidia. Mo fẹ́ kí ẹnìkan gbàdúrà dáadáa ni o. Mo fẹ́ kó o fara bá gbàdúrà yìí nínú ìwé Jeremiah 29 verse Jeremiah 22 verse 29 30 yẹn. Ó ní ilẹ̀, ilẹ̀, gbọ́rọ̀ Olúwa. Ó ní ẹ kọ̀wé rẹ̀ pé ọkùnrin yìí kì yóò lọ́mọ láyé, pé kì yóò sì rí ire títí ọjọ́ ayé rẹ̀. Ọfà má ṣe láyé tó bà mí, ọfà tó ní kí n ọfà má ṣe láyé tó bà mí, ọfà tí kì í jẹ́ kéèyàn orí láyé tó bà mí, ẹ jẹ́ kí ọfà yóò bá iná jáde bẹ́ẹ̀ lálẹ́ lórúkọ Jésù Kristi. Ọfà yìí ó yá lálẹ́ yìí, bá iná jáde lálẹ́ lórúkọ Jésù. Every arrow that say I will not prosper, that the enemy has shot at me, backfire tonight by fire. Open your mouth and pray. Ní orúkọ ti Jésù, gbogbo ọfà má ṣe eré tó ti bà mí, ọfà tó ní mi ò ní ṣe eré tó bà mí, ọfà tó lò ní lọ́mọláyé tó bà ọ́, ọfà tó ní ọfà tó bà ọ́ tán ní wọn kì í lọ́mọ lẹ́yìn òjòkó ọ̀nà lọ́mọ lẹ́yìn ẹ, ọfà tó bà ọ́ tán ló gbúdọ̀ ṣe láyé, tán ló ní dàkan eré ṣe, ọfà má dàkan eré ṣe, ọfà má ríre láyé, ọfà má ṣe eré tó ti bà mí lálẹ́ yìí, ó yá, bá iná jáde ní àgọ́ ara mi, bá iná jáde. Gbogbo ẹ̀yin ọfà òkùnkùn, gbogbo ẹ̀yin ọfà àjẹ́ àti èmèrè èyí tó bà mí, ní orúkọ ti Jésù, Olúwa jọ̀ọ́ bá iná jáde. Ọfà yìí, ó yá, bá iná jáde, jáde pẹ̀lú iná, jáde pẹ̀lú iná ní àgọ́ ara mi, jáde pẹ̀lú iná in the name of Jesus. Kaori masika pole mositoria yiga banka doni mositoria. Ọfà má ṣe eré lára mi, jáde. Every arrow that say I will not prosper, that say I will not do good thing in life, I command the arrow to backfire now in the mighty name of Jesus, in the mighty name of Jesus, in the mighty name of Jesus, in the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen, amen. In Jesus' name. Shout hallelujah. Amen. Shout hallelujah. Shout hallelujah. I want us to go into the word of God now, to look at the word of God about the topic that God gave us tonight, so that after the word of God, we go back to prayers. We go back to prayers. I don't want to spend much time on that word tonight. I don't want to spend much time on that word tonight. And I know the Lord will bless us in the name of Jesus. The topic tonight is victory over attacks and evil arrows. Victory over attacks and evil arrow. Ìṣẹ́gun lórí ìdojúkọ àti ọfà òkùnkùn. Ìṣẹ́gun lórí gbogbo ìdojúkọ àti ọfà òkùnkùn. A lè rí nínú Sáàmù tí a kà yẹn. You can see it in that psalm that we read, Psalm 91. Psalm 91. You can see that all that psalm is talking about attack. Attack. He's talking about serpent. Oh, you àti ejò lámọ́lẹ̀. He's talking about attacks. So, and he's talking about victory and protection over the attacks of the enemy. And I pray for somebody watching me in any way you're watching for trying, God will give you victory over attacks and evil arrows in the name of Jesus. In the mighty name of Jesus. He said, "Thou shalt not be afraid for the terror by night, nor for the arrow that flieth by day." That is Psalm 91 verse 5. Psalm 91 verse 5. So there is an arrow that used to fly in the day, and there is a terror that enemy used to launch in the night. So these are the attacks that enemy used to launch against people, against the children of God. But we want to pray tonight so that we can have victory over the terror of the night and the arrow that fly by day. And I pray for somebody watching me from there, that God will give you victory over all the terror of the enemy that they are launching in the day or in the night, and all the arrows that are flying in the day or in the night. I've seen many people that receive arrows, but I pray if you have received any arrow, the arrow shall backfire tonight in the name of Jesus. And God will barricade your life against every arrow and attack in the name of Jesus. Tonight, what is attack and evil arrows? Evil arrows and attack is a weapon in the hand of the enemy. Evil arrows and attacks is a weapon In the hand of the enemy to cause evil. They use it to cause evil, to cause attack, to cause injury, to cause pains over a person or a thing for their own desired evil purpose. And now that enemy is targeting at you to cause you pains, to cause you injury, to cause you evil, I command the arrow to backfire tonight in the name of Jesus. What are the facts? Facts about attacks and evil arrow. What are those things we need to know about attacks and evil arrows? If these are weapons are so deadly, you need to understand them and know the way they operate. Number one fact you need to know about evil arrows and attack. Evil arrows or enemies attack can be physical or spiritual. Enemy can attack you in the spirit and they can attack you physically. But I pray for you watching me. Every physical or spiritual attack the enemy want to launch against you, I pray it will backfire, it will fail, it will not prosper in your life in the name of Jesus. Number two fact, distance and time is never an hindrance to the operation of evil arrows and attacks. Distance and time. There is no distance in the realm of the spirit. Somebody can be in Lagos and they be launching attack to that person in USA. Somebody can be in a village and be calling the name of person in USA for evil. I pray that every arrow from distance that the enemy want to launch against you, I command the arrow to fail. The arrow will miss the target in the name of Jesus. So there's no distance or time. They can do it anytime. The enemy can launch attack in the night. You can say Bible that we read. I said a arrow that move night and the arrows that fly in the day. So enemy do work in the night, they work in the day. So they work anytime. They work and they work 24/7. They don't rest. That's why you must not rest. Somebody said, "I'm fast for 40 days." So what did I do? I said, "Ah, enemy don't rest. So you don't need to rest. You don't need to rest. We fight battle until we leave this world." And I pray that you will win the battle of life in the name of Jesus. Number three fact: evil arrows and attack can be done in the day, in the night, in the sleep, or in the sleep state, in a dream world, or in the astral world. Evil arrow or attack can be done in the daytime, in the nighttime, in the dream world. When you are dreaming, enemy can attack you. I've seen people that they are sleeping in their dream, they attack them. They call their name and they not wake up to this world anymore. I've seen people that from their sleep, they vomited blood and they died. I've seen people that they slept and they not wake up again. So I pray every attack the enemy have prepared to launch you in your dream, in your day, in your night, or in the astral world, I command the attack to backfire in the name of Jesus. Number four fact you must know: arrows and attack has people behind their operation. So arrows don't just move. Ọfà kì í dédé tara ẹ̀, ẹnìkan ló máa ń fa ọfà, àbí? Ẹnìkan ni yóò gbé ọfà dání tí yóò fà á, bí a bá ta fà lùyàn, ẹnìkan ni yóò fà ọfà dédé tara ẹ̀. Gbogbo ẹni tó gbé ọfà dání, ẹni tó wà lẹ́yìn ọfà tá fẹ́ ta sí ọ, lórúkọ Jésù, ó yá kó wọ bójú lójijì. Anyone behind attack and evil arrows in your life, your family, your marriage, in your business, I command such person to die suddenly in the name of Jesus. So they can shoot arrow on business, on marriages, on your property, on a land. I've seen somebody that bought a land and there was a dispute on it. And the time he went there, he mashed poison and his leg began to swell up. He couldn't go to that land anymore until they collected it from him. So that's an attack. And evil arrows. They shot arrow at him. Every arrow and attack the enemy has launched against you, I command it to backfire now, tonight, in the name of Jesus. I said arrows and attack has people behind them. Gbogbo ẹni tó wà nídìí ogun tó ń jà ọ́ lálẹ́ yìí, lórúkọ Jésù, ọ̀run kó gbẹ̀mí ẹ̀. Ọ̀run kó gbẹ̀mí ẹ̀. Gbogbo ẹni tó wà nídìí ogun tó ń jà ọ́, lórúkọ Jésù, ọ̀run gbẹ̀mí ẹ̀. Kàbọ́dìà. Number five fact you can know about attacks and evil arrows. Witches and wizards, household enemies, strong men of darkness, wicked people. Calculate the people. Wicked people are behind Or false prophets, false wicked prophet specializes in the operation of evil arrows and attack. Come again, witchcraft and wizard, household enemies, strong men of darkness, wicked people, occultic people, and false wicked prophets specializes in operation of evil arrows and attacks. These are the people behind evil arrow. Wọ́n máa ń gbé ọ̀rọ̀ èèyàn lọ sọ́dọ̀ wòlíì kà pé ẹni ó ṣe báyìí, ẹ bá wa kọ́ lọ́gbọ́n, ẹ bá wa ṣe lọ́ṣẹ́. Ọjọ́ kan mo wà lórí òkè Ìkòyí. Mo rí wòlíì méjì kan tó mú ọ̀rọ̀ wòlíì ẹgbẹ́ wọn míì wá. Wọ́n dẹ̀ ti wọ́n ti tó wẹ̀, wọ́n ti bọ omi. Ìkan wá dimú ní igun kan, ìkan dimú ní igun kejì. Wọ́n bẹ̀ sí ní fún wọ́n ní bí omi ṣe ń kúrò ní ara tó wẹ̀ yẹn, kí àná tiẹ̀ máa gbẹ. Káàbàdì ìbòrìà lórí òkè ni o. Àwọn wòlíì ìkà, àwọn wòlíì, mo ti níbi tí wọ́n ti dúró àwòrán ẹ̀ sínú ìgò tí wọ́n dẹ̀ dé pa. Every attack they have launched against your life, gbogbo ibi tá a ti dojú kọ, tá a ti ta lọ́fà alẹ́ yìí, ọfà yẹn kó kó láyé pẹ̀lú iná. You can say on Monday I was there, I was looking at them like this. I said, what are the facts about attacks and evil arrows or evil arrows attack can be physical or spiritual? I said distance and time is never an hindrance to the operation of evil arrows and attack. I said evil arrows and attack can be done in the daytime, night, sleep state, dream world, or astral world. Number five, I said arrows and attack has people behind their operation. I said witches and wizards, household enemies, strong men of darkness, wicked people or occultic people, and false wicked prophets specializes in the operations of evil arrows and attack. So the facts that we need to know before we go forward tonight. So when it's time to pray, you can be able to pray very well, so you not be slow in prayer. Quickly, what are attacks and evil arrows can be the attacks and evil arrows can affect people. Attacks and evil arrow can cause the following. I have five things. There are many things they can cause. But I just want to tell you these five things, and I am going to stop and pray. Attacks and evil arrows can cause the following in the life of people. Ohun tí ọfà òkùnkùn àti ìdojúkọ ọ̀tá máa ń ṣe nínú ayé ènìyàn. Ohun tẹ́ ẹ máa rí, ohun tó máa fi hàn nínú ayé ènìyàn. Ẹ jẹ́ kí a wò lálẹ́ yìí. Ìkíní, what attacks and evil arrow can cause. Number one, attacks and evil arrow can cause sweat and struggling in life. Ó lè máa mú kéèyàn máa làágùn, kó máa làkàkà nú ayé, kó má ṣàṣeyọrí. It can make you to be sweating and be struggling in life. I pray every attack the enemy has shot at you that has made to be struggling. Today, end has come to your struggling in the name of Jesus. You will not struggle anymore. You will not struggle to make it. You will not struggle to sponsor your children. You will not struggle to build house. You will not struggle to pay your house rent. You will not struggle to do that business. In the name of Jesus. Attacks and evil arrow can cause to be sweating and be struggling in life. Number two thing that attacks and evil arrow can cause. It can cause repeated disappointment in life and career. When enemy shot attack at you, it can cause repeated disappointment and in life and career. It can cause people to be disappointed you. Whenever they promise to help you, what you are going to meet is disappointment. Whenever you write a proposal for contract, you always be disappointed. I pray end has come to repeated disappointment in life and career in your life tonight in the name of Jesus. Number three thing that this evil arrows and attack you used to cause. It can cause embarrassing delay. It can cause embarrassing delay. Delay that is so embarrassing. Delay in childbirth, delay in making it, delay in getting married, delay in doing good thing in life. Ó máa ń fa ìdádúró ní ayé ènìyàn. Gbogbo ibi tí a ti dá ayé rẹ dúró, gbogbo ibi tí ọfà ọ̀tá ti dá ayé rẹ dúró lẹ́yìn, lórúkọ Jésù, ó yá, ọfà náà kó jáde, ayé rẹ kó tẹ̀síwájú in the name of Jesus. And number four, it can cause repeated failure, calamity, and disaster in life endeavors.
The arrows and attack of the enemy can cause repeated failure, calamity, and disaster in life endeavors. Ọfà yìí a máa mú kí ìkùnà wá sójú ọ̀nà ènìyàn. A máa mú kí ìjàmbá ó ṣe èèyàn. A máa mú kí òfò ó ṣe èèyàn. Gbogbo ọfà tó ta ọ́ kó bá lè ṣòfò. Gbogbo ọfà tó ta kó bá lè ní ìjàmbá. Lálẹ́ yìí, ọfà yẹn kọjá nínú ayé lórúkọ Jésù Kristi. I command the arrow to backfire. I command the attack to go. I command the arrow to go. Every arrow that the enemy has shot at you to cause calamity, to cause disaster, to cause failure in your life, I command the arrow to go back to sender in the name of Jesus. Tonight, God will give you victory over all the attacks and evil arrows. And the last, number five, it can bring sudden death and destruction. This arrow can finally bring sudden death and destruction. John 10 10 said, "Enemy will not come, the thief will not come, but to steal, to kill, and to destroy." Ọ̀tá kì í wá bí kò ṣe olè kì í wá láti jí, láti pa àti láti parun. So this arrow, this evil arrow and attack can steal, can kill, and can destroy. I pray every evil arrow the enemy has shot at you to steal your glory, to kill you, and to destroy you, I command the arrow to go back to sender in the name of Jesus. God will set you free tonight. Quickly, what to do to have victory over attacks and evil arrow? Number one, surrender your life completely to Jesus. Surrender your life completely to Jesus. We have victory through Calvary victory. We have Calvary victory over the enemy. Number two, apply the blood of Jesus. Revelation 12:11 said they overcame him by the blood of the Lamb and by the word of their testimony, and did not fear their life, even to the point of death. Apply the blood of Jesus. Number three, declare war against the devil in violent prayer and fasting. Declare war against the devil in violent prayer and fasting. Bible said in the book of Matthew 11:12, it says, right from the time of John the Baptist, the kingdom of heaven suffered violence, and the violence are taken it by force. So you need to be violent if you want to win the attack of the enemy. And number four, pray for God's protection and shield against enemies' onslaught. According to the Psalm 91 we read, pray for God's protection and shield over enemies' onslaught. And number five, put on the whole armor of God. In the book of Ephesians 6, 10 to 18, it said, "Finally, my brethren, put on the armor of Christ so that you can withstand the day of evil." I pray as you put on the armor of Christ, you are going to withstand all the enemies and all the devil in the name of Jesus. I said, what can you do to overcome, to have victory over attacks and evil arrow? I said, apply the blood of Jesus. Number two, declare war against the devil in violent prayer and fasting. Number three, surrender your life to Jesus completely. And number four, pray for God's protection and shield against enemies' onslaught. Number five, put on the whole armor of God. In the name of Jesus, as you do this, the Lord will help you and give you victory in the mighty name of Jesus. Shout amen. Shout amen. Gbogbo èèyàn pariwo, ọfà tó bà mí tó lè mú kó tán nígbà tó bá ń dùn fún mi. Hey, ọfà tó bà mí tó máa ń mú kó tán nígbà tó bá ń dùn lálẹ́ yìí, Ọlọ́run jọ̀ọ́ jáde pẹ̀lú lára mi. Àwọn kan a máa ń ta ọfà sí wọn nígbà tó bá ń dùn fún wọn lóde máa tán. Ọfà ni ọfà tó mú kó tán nígbà tó bá ń dùn. The arrow that make it to finish when it's getting sweet, when you enjoy sweetness. The arrow that is making it to finish when you are enjoying sweetness. I command the arrow to backfire in your life tonight in the name of Jesus. Gbogbo yẹn gbàdúrà yẹn, ọfà tó máa mú kó tán nígbà tó bá ń dùn tí a ta sí mi lálẹ́ yìí, Olúwa yóò bá ẹ̀ náà àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ Jésù. Gbogbo ọfà tó máa mú kó tán nígbà tó bá ń dùn, lórúkọ Jésù, ọfà tó máa mú kó tán nígbà tó bá ń dùn fún ni, lórúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ jáde, ẹ jáde pẹ̀lú iná. Gbogbo ẹ̀yin ọfà yìí lálẹ́ yìí, ẹ jáde pẹ̀lú iná lórúkọ Jésù. Ọfà yìí máa jáde pẹ̀lú iná ní orúkọ Jésù. Jáde pẹ̀lú iná, jáde pẹ̀lú iná. Every arrow that is making it to end, that ends people's life when they are about to be enjoying their life, That's the meaning. Ẹ̀wọ̀n tó kú yẹn, ọmọ 24 years tó ti graduate, tó jẹ́ combat pilot. Ìgbà tó yẹ kí àwọn òbí ẹ̀ máa jọrọ ẹ̀, ọfà yẹn dẹ̀ gé ẹ̀mí ẹ̀ kúrú káòrìbà. Wọ́n dẹ̀ pa bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mú kúrò bẹ́ẹ̀. Ọfà yẹn ni wọ́n ti parí ẹ̀ ní òkùnkùn. Ọfà òkùnkùn ni, ojú lásán kọ́, ojú lásán kọ́. Ẹ́ ìgbà tó wà ní kókó kò kú. Ìgbà tó ṣe tó ẹni pé ó yẹ kó gun ẹ̀ máa tàn, ó yẹ kó máa jẹ adùn làálàá rẹ̀, ó yẹ kí àwọn òbí náà kán máa jẹun ẹ̀, làálàá tí wọ́n ti ṣe lórí ẹ̀ kán bẹ̀ sí ní jẹ́. Ọ̀tá dẹ̀ mú ẹ̀mí ẹ̀ kú. Ẹ wò ó, ó ń wọ ẹlẹ́kọ̀tà lórí òfurufú, ó fi ń jà, kò kú ńgbà yẹn. Mọ́tò lásán ló wá pa. Ẹ jẹ́ gbàdúrà, máa kẹ́ ọfà èyí tó bà mí tó lè mú kó tán fún mi nígbà tó bá ń dùn. Olúwa, jọ̀ọ́ bá iná jáde, jọ̀ọ́ bá iná jáde in the name of Jesus. Ruka positoria ríaka positoria. Iyagaba positoria masaidia. In Jesus' name we pray. Amen. Ẹ gbàdúrà yìí, gbogbo ènìyàn. Ẹ pariwo tó mú kí ohun tí ẹgbẹ́ mi ṣe nírọ̀rùn kó dìnira fún mi. Ọfà tó bà mí, ọfà tó bà mí tó mú kí ohun tí ẹgbẹ́ mi fi ọ̀run ṣe kí tèmi ó nira. Lálẹ́ yìí, ẹ jẹ́ kí ọfà yẹn ó jáde. Kémi náà fi ọ̀run lórí ayé mi. Every arrow that the enemy have shot at me that make it difficult for me what my enemy are do, what my friends are doing with ease, what my mates are doing with ease, that make my own to be difficult. Let that arrow, let that attack backfire tonight. Let that attack and that arrow backfire tonight. Ọfà tó bà mí tó mú kí ohun tí ẹgbẹ́ mi ṣe nírọ̀rùn kí tèmi ó nira. Lálẹ́ yìí, ó yá, jáde pẹ̀lú iná kò bá sí táyà bá kò. Máa yé kéré sórí. Ọfà tó bà mí, o ìdojúkọ òkùnkùn tí ayé mi tí mo ń là kọjá tó mú kí tèmi ó nira, ohun tí ẹgbẹ́ mi fi ọ̀run ṣe. Lálẹ́ yìí, jáde pẹ̀lú iná, jáde pẹ̀lú iná. Robasika, jáde pẹ̀lú iná ní orúkọ ti Jésù. Jáde pẹ̀lú lálẹ́ yìí. Makunda basuteye masoteya ekebolebositoria akodiba makositoria. Ọfà tó bá mi tó mú kí ẹgbẹ́ mi ṣe nírọ̀rùn kí tèmi ó nira. Ah! Alẹ́ yìí, ẹ jáde pẹ̀lú iná. Ọfà tó bà mí tó mú kí ohun tí ẹgbẹ́ mi fọ̀rùn ṣe tí tèmi fi nira. Ah! Ẹgbẹ́ rẹ wọ́n kọ́lé pẹ̀lú ọ̀run. Ìwọ o ti ń kọ́ ojúlé méjì láti bí ọdún, láti bí 15 years. Ó ti parí ẹ̀. Wà á kọ́ ní àwọn àti ọ̀fà kan, ọ̀fà tó bà mí tó mú kí àti ó nira. Àwọn ẹgbẹ́ rẹ tọ́ nírọ̀rùn. Ọfà tó bà ọ́ tó mú kí àti àkàrẹ ṣe ó nira. Àwọn ẹgbẹ́ rẹ ṣe nírọ̀rùn ni. Gbogbo ọfà tó bà mí tó mú kí ohun tí ẹgbẹ́ mi ṣe nírọ̀rùn tó mú kí tèmi ó nira. Lálẹ́ yìí, Olúwa, jọ̀ọ́ bá iná kàbọ́ọ̀dì ní àbíyá. Every attack of the enemy, every arrow of the enemy against my life and destiny that make what my mates are doing easily to be difficult for me to do. Tonight, let the arrow backfire. Àwọn ẹgbẹ́ rẹ̀ ń gba ṣọ́ọ̀bù, wọn ní business ńlá nírọ̀rùn. Hey, àti tajà tiẹ̀ wá dìṣòro. Lálẹ́ yìí, Olúwa, jẹ́ kí ọfà yóò jáde. Jẹ́ kó jáde. Jẹ́ kó jáde. In Jesus' name we pray. Ẹ pariwo, ọfà wo ló bà mí tó mú kí ohun tí mo wáyé wá ṣe ó nira fún mi láti ṣe? Ohun tí Ọlọ́run torí ẹ̀ rán mi wáyé láti wá ṣe tó fi mú kó nira fún mi láti ṣe. Lálẹ́ yìí, jẹ́ kí ọfà yóò jáde. Every arrows and attack of the enemy that strike me, that make what I came to this world to do to be so difficult for me to carry out. Let the arrow go out. Let the attack go out. Let the attack be destroyed. Let the arrow backfire. Ọfà tó bà mí tó mú kí ohun tí mo wáyé wá ṣe ó nira fún láti ṣe. Ah, ohun tí ọ̀run ní kí n wá ṣe láyé tó mú kó nira fún mi tí mo fi ń làkàkà lórí ẹ̀. Lálẹ́ yìí, ọfà yìí máa jáde. Kàbòdì kàpólè bá ṣàìdíà. Roika panda legreshite yikandomiska. Etenia kandino ruabisia kopalia. Ruida pontaya gade koria masikaya da kampoli marobe kantaya diska. Yes. Má gbàdúrà yẹn, má gbàdúrà.
Jesus' name we pray. Amen. Gbogbo ènìyàn pariwo, ọfà ọ̀gànjọ́ òru tó bà mí tó rán ayé mi ní oko ẹrú. Hey, lálẹ́ yìí, bá iná jáde. Ọfà ọ̀gànjọ́ òru tó bà mí tó rán ayé mi ní oko ẹrú. Lálẹ́ yìí, ó yá, bá iná jáde. Every arrow that they shot at me in the night that sent my life into servitude, into slavery, go backfire now by fire. Backfire today. Every arrow that they shot at me in the middle of the night that sent my life into slavery, let the arrow backfire. Ọfà tó bà mí ní ọ̀gànjọ́ òru tó rán ayé mi ní oko ẹrú lálẹ́ yìí, ó yá, jáde, jáde, jáde. Ọfà kan ló bà Jósẹ́fù. Hey! Ọmọ ológo wa lọ ṣẹrú ní aginjù. Lórúkọ Jésù, ọfà tó bà mí tó rán ayé mi ní oko ẹrú, tó rán ìpín mi ní oko ẹrú, tó mú kí ìṣẹ̀dá mi máa ṣẹrú àwọn ẹlẹgbẹ́, tó mú kí n máa ṣẹ́ àwọn tó lógo láyé, ní orúkọ Jésù, lálẹ́ yìí máa jáde. Ọfà tó bà mí tó mú kí n máa ṣẹ́ àwọn ológo, tó rán ayé mi ní oko ẹrú, ní orúkọ tí Jésù máa jáde. Every arrow that they targeted at me that sent my life into slavery, every arrow of slavery, every attack of slavery against my life and ministry, let it backfire, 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 backfire. In Jesus' name we pray. Amen. Ẹ pariwo, ọfà ìpọ́njú tí ayé fi òru ta mí. Ó yá, bá iná jáde. Ọfà ìpọ́njú tí ọ̀tá fi òru ta mí, tí òkùnkùn fi òru ta sínú ayé mi. Ó yá, bá iná jáde. The arrow of affliction that they shot at me in the middle of the night, I command it to backfire now. Gbogbo ọfà ìpọ́njú tá a fòru ta sínú ayé mi, ó yá, máa jáde pẹ̀lú sọ́jà àdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù. Ọfà ìpọ́njú tá a fi òru ta sínú ayé mi, ó yá, bá iná jáde, jáde pẹ̀lú iná, jáde pẹ̀lú iná. In Jesus' name we pray. Amen. Olúwa nìkan wà níbí. Ìwọ ló ní àdúrà yìí. Ìka ènìyàn tí tójú oorun fún mi ní ẹ̀bùn láti dí oore ojú ẹ̀yin lọ́wọ́, ẹ̀yin ọ̀run ẹ̀ ṣapá. Olúwa ló ní àdúrà yìí ọ̀rọ̀ tó mi. Ìka ènìyàn tí ń tójú oorun fún mi ní ẹ̀bùn láti dí ire ojú ẹ̀yin lọ́wọ́, ẹ̀yin ọ̀run ẹ̀ ṣapá. That wicked man or woman that used to give me gift in the dream so as to hinder the blessing in the physical, oh Lord, strike him dead, strike him dead, strike him dead. Gbogbo ìka ènìyàn tí ń ti ojú oorun fún mi lẹ́bùn láti dí oore ojú ẹ̀yin lọ́wọ́ aláyìí, ẹ̀yin ọ̀run ẹ̀ ṣapá, ẹ̀yin ọ̀run ẹ̀ ṣapá, ẹ̀yin ọ̀run ẹ̀ ṣapá. Every wicked man or woman that is giving gift in dream to hinder the physical blessing, heaven strike him dead. Gbogbo ìka obìnrin, ìka ọkùnrin tí ń tọ́jú oorun fún mi ní ẹ̀bùn láti dí oore ojú ayé lọ́wọ́ lálẹ́ yìí, ẹ̀yin ọ̀run ẹ̀ ṣabalẹ̀, ẹ̀yin ọ̀run ẹ̀ ṣapá, ẹ̀yin ọ̀run ẹ̀ ṣapá. Ẹnikẹ́ni ó jẹ́ tání kànìyàn tí máa fún mi ní ẹ̀bùn ojú oorun, tí kì í jẹ́ kí ẹ̀bùn ojú ayé ó tẹ̀ mí lọ́wọ́, tí ó fàyè gbà kí ire ojú ayé tẹ̀ mí lọ́wọ́ lálẹ́ yìí, gba ikú, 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 gba ikú ní orúkọ Jésù. Màkẹ́mọ́ gbòòrò àbàṣàtàyà líkàpádà lẹ́gbọ̀ọ́síkà pọ̀lùsùàlẹ̀ ẹ̀rọ tọkọ̀pọ̀ lẹ́gbẹ̀jìdínà kọ̀ríà máa sànde intayeke bodia nateyeke ruabasaidia endroba kosia kopaya dinarua entoya makodia basotaya balua. Yes, Lord. In Jesus' name we pray. Amen. Congratulations. I'm happy the way you are praying, and I know God has answered your prayers in the name of Jesus. Prepare your water now and your prayer request. It's 1 hour program. Prepare your water and your prayer request. I will be praying on your water. I'll be praying on your water and your prayer request now. Gabose Korea Bashitaya. Roba Kento Yamusa. I'm going to be praying on your water and your prayer request now. Prepare it I want to pray over it. And as we are bringing it out, I'll be telling you, I said, mo fẹ́ sọ ìtàn kan fún yín. Or màá fi ìtàn yẹn dọ́jọ́ mi. Whatever leaves your hands doesn't leave your life. Any gift that leave your hands for God doesn't leave your life. So I want you to sow a seed of answer prayer.